Lórí nǹkan tá a post jáde lánàá lórí ọ̀rọ̀ accident ò ṣe accident, mo fẹ́ yànnàná ẹ̀ clearly báyìí. Ẹ mọ̀ pé mo sọ lánàá pé mo lè má ráyè àti ṣe fídíò lánàá òde yìí látara àwọn nǹkan kan, ṣùgbọ́n lénìí báyìí mo ní láti yànnàná ọ̀rọ̀ náà nípa ọ̀rọ̀ accident ta ní káwọn ìràwọ̀ kọ̀ọ̀kan kíyèsára fún. Accident póríṣiríṣi. Ẹ̀rí nǹkan àgbáyé ìràwọ̀ ńláńlá méjì kan, òun ni ó ní friction díẹ̀ pẹ̀lú ìràwọ̀ yìí, tó sì jẹ́ pé àyè tó ti ní friction yẹn, àyè tó ṣe pé ó ní agbára díẹ̀ ni. Ṣùgbọ́n tó wá wà níbẹ̀ ni pé àwọn nǹkan tó máa máa ṣẹlẹ̀ yìí, bóyá bíi minor accident, minor incident yìí, ó ṣeéṣe kó jẹ́ òjijì la máa wáyé. Oníràwọ̀ wo ni mò ń mẹ́nubà? Ìràwọ̀ erùpẹ̀ funfun Virgo. Láti bí nǹkan bí on the 12 oṣù yìí títí di bí nǹkan bí on the 28, púpọ̀ nu yín ẹ ti ní àwọn nǹkan tó jẹ mọ́ mo fara ya nǹkan, apá mi dédé gùn kan ni, ìtàn mi dédé ya nǹkan, ẹ̀fọn jẹ mí níbi ẹ̀kẹ́, ẹ̀kẹ́ mi tóbi, pimples yẹn tún wá dé sí mi lójú dáadáa padà. Oríṣiríṣi nǹkan tó ṣàlè fẹ́ affect beauty yín díẹ̀. Àbóyá cream tí mo rà yá ó ń react lára mi ṣá, powder tí mo kùn sójú yìí, mi mọ̀ pé ó máa jẹ́ kójú mi rí bálabàla. Àwọn nǹkan bẹ́ẹ̀ lóríṣiríṣi ó lè fẹ́ máa wáyé fọ́pọ̀lọpọ̀ èèyàn oníràwọ̀ Virgo lásìkò yìí. Ní pàtàkì, ẹ̀yin tẹ́ bá ń ní mọ́tò, tẹ́ ń wa mọ́tò fúnra lára yín, yàtọ̀ sẹ́yìn tẹ́ ń wọ mọ́tò, ẹ̀yin tẹ́ ń wa mọ́tò fúnra lára yín, mọ́tò yín yẹn gangan ó lè fẹ́ damage látara accident àbí incident tó fẹ́ wáyé. Kí ni nǹkan tó fẹ́ fà á? Mars, àgbáyé ìràwọ̀ destruction, ẹ̀ ó wà nínú Gemini. Bẹ́ẹ̀ sì ni Uranus náà, òun náà wà nínú Gemini, àgbáyé ìràwọ̀ rebellion, kí nǹkan yí lójijì, kí nǹkan dojúbolẹ̀ lójijì, kí nǹkan restructure lójijì. Ó wá ní square aspect pẹ̀lú ìràwọ̀ ìfẹ́, ìràwọ̀ ẹwà, ìràwọ̀ owó gan nínú ìràwọ̀ yín Virgo. Ẹ̀rí nǹkan méjì yẹn, Mars àti Uranus, nǹkan tó lágbára púpọ̀ púpọ̀ ni. Ní pàtàkì gan, Mars jẹ́ nǹkan tó ṣe kó máa ń destroy nǹkan, ṣùgbọ́n nǹkan tó kọ̀ kó yín yọ tó fi jẹ́ pé nǹkan náà ní lágbára, tó bá lọ jẹ́ pé ẹ lọ ní nǹkan tó jọ mọ́ Pluto nínú ìràwọ̀ yín Virgo, tó wá ní square aspect pẹ̀lú Mars àti Uranus, ọ̀pọ̀lọpọ̀ yín, ẹ rí dájú pé àárọ̀ prayer, ọ̀sán prayer lórí wàhálà, lórí accident, pàápàá níbi iṣẹ́. Igi lè dédé wó lu ẹlòmíì láti ibi iṣẹ́, nǹkan lè dédé ṣẹlẹ̀ níbi iṣẹ́ tó máa jẹ́ injury tó lágbára. Ó lè jójú ọ̀nà ibi iṣẹ́ ẹlòmíì tí máa pàdé accident. Ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí, Venus jẹ́ kí agbára ẹ̀ wálẹ̀ díẹ̀. Òun la fi ní kẹ́ kíyèsára. Ó dára kíyàn fetí gbọ́ nǹkan kó tètè ya mú lójú pé kí ó má gbọ́ rárá rárá kí nǹkan yẹn wá ṣẹlẹ̀ lọ. Ẹ rí dájú pé kíyèsára. Tẹ́ bá ń dáná lọ́wọ́, ẹ kíyèsára kí omi gbóná má dàjọ́ yín lára. Anything minor minor cut, minor minor incident, àbí nǹkan tó lè ba ẹwà jẹ́, àbí nǹkan tó lè ba nǹkan níyàn jẹ́, kò lè fẹ́ wáyé ní àsìkò yìí, kẹ́ kíyèsára. Òun ló jẹ́ kí n fi text náà ránṣẹ́ síta lánàá. Mo rí tọ́pọ̀lọpọ̀ èèyàn type "God forbid bad thing, God forbid kíníkan kìnìkan" lọ́tún lọ́sì. Ẹ a mọ̀ pé God máa forbid, ṣùgbọ́n ìfúnra lára yín, ẹ ṣàtúnṣe. Ó di bí nǹkan bí on the 28 kí attention yẹn kó tó reduce pátápátá. Kẹ́ rí dájú pé kíyèsára púpọ̀. Ẹ má ra cream tuntun lásìkò yìí, pàápàá cream tẹ́ bá lórí, ẹ má rà lásìkò yìí. Powder tẹ́ bá lórí, ẹ má rà lásìkò yìí. Ẹ rí dájú pé ẹ fi ẹwà yín sílẹ̀ bó ṣe wà. Ẹ má ṣe tattoo, ẹ má lutí tuntun, ẹ má ṣe surgery lásìkò yìí. Ẹ kíyèsára púpọ̀ púpọ̀. Fídíò ìwádìí ojoojúmọ́ ń bọ̀ lọ́wọ́ fún gbogbo ìràwọ̀ pátá. Elédùmarè á fi ìṣọ́ ẹ̀ṣọ́ gbogbo alápapọ̀. Ire o.